Àǹtí Ṣeun, nígbà tí mo gba 50,000, ọkùnrin méjì, èmi tó yẹ pé ládùúgbò wa, wọ́n mọ̀ mí, anímàṣàwọn ni mí, ọ̀fẹ́ ni mò ń ṣe fún wọn. Jáde sọ́lá. Ah! Tó bá ti bà mí lẹ̀, mi ò mọ kankan là kí n ṣe. Débi wípé nígbà tí mo lọ school, lọ́kàn bàbá mi tó balẹ̀ díẹ̀. Mo wá mú níṣẹ́. Nífẹ̀ẹ́ mi ò jẹ́ mọ̀ wípé mo nílò ọkùnrin míì, torí kò sígbà tí mo nílò ẹ̀ tí mi kì í rí nífẹ̀ẹ́ mi. Mo pàdé Sùlíyá, tóun náà ń ṣe runs. Ó introduce mi sí runs. Mo tún wá upgrade tòun gangan lọ. Nígbà tá a gbọludé, tá a lọ sílé, ó ní máa nǹkan welder ni wọ́n. Wọ́n wà nítòsí ilé wa. Alẹ́ ẹjọ́ kan náà sọ pé àwọn like mi. Èmi, ah, mo dẹ̀ ní mo gbọ́ tẹ bá like mi. Àti ìbẹ̀rẹ̀ lọ báyìí, ìgbà míì máa ń lọ sí ṣọ́ọ̀bù wọn. Inú ibi iṣẹ́ wọn náà tí máa pè mí mọ́lẹ̀, tó máa bá mi lájọṣepọ̀. Ìgbà míì tí máa ń lọ, máa lè ní pé kí n gbó, màá ní kí ni, ẹ má worry, màá dẹ̀ máa lọ. Bí mo ṣe dé báyìí, wọ́n ti pé mo ti dé, wọ́n wá pè mí pé kí n wá rí àwọn tó bá ti dalẹ́, mo ti mọ nǹkan tí mo fẹ́ lọ ṣe ńbẹ̀, mo bá lọ bẹ̀. Nígbà tí mo dé bẹ̀, wọ́n ní ẹ kíní kà, mo sọ fún wọn pé 10,000 ni o, 10,000. Ah! Ìwọ ọmọ láti lọ fẹ̀ lẹ́nu ní school. Wọ́n ṣáà bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, wọ́n fún mi ní 2,000. Mo rò pé màá tún enjoy, mo bá gbà, bá ṣe, bá lọ. Gbogbo àwọn tí wọ́n máa ń ṣe lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ yẹn, mo change face fún wọn, mi ò gbà wọ́n láàyè mọ́. Ìgbà tí mi ò gbà wọ́n láàyè, tí bàbá mi ò gbọ́ pé mo bá ẹnìkan sùn nítòsí ilé mọ́ àbí anything. Ah! Inú bàbá mi dùn. Inú bàbá mi dùn. Ó ní ọjọ́ kan, bàbá mi lọ sí church kan. Nígbà tá a dé church yẹn, wọ́n ní oníṣẹ́ kan tí màá ṣe. Alàgbà yẹn bá mi lọ sínú aginjù. Torí pé ó ti gbọ́ nǹkan tí wọ́n sọ pé mò ń ṣe. Ó bá ní pé màá bọ́ra sí ìhòhò ni o, iṣẹ́ tí mo fẹ́ ṣe. Mo bá bọ́ra sí ìhòhò. Inú aginjù yẹn ni alàgbà yẹn ti bá mi lájọṣepọ̀. Ó bá mi lájọṣepọ̀ dáadáa. Ó ti gbọ́ nǹkan tí mò ń ṣe. Ó ti mọ̀ pé àwọn èèyàn bá mi lájọṣepọ̀ káàkiri ni. So òun náà ṣe tiẹ̀ ńbẹ̀. Ṣé àáfàá ni bàbá mi ò tí mú mi lọ síbẹ̀ ni. Mo lọ sọ́dọ̀ àáfàá. Ó ní kí kò síbi tí wọ́n tí mú mi dé. Ṣé ilé babaláwo ni wọ́n tí mú mi dé ni? Àǹtí Ṣeun. Èmi ò wá rí bí ogun o. Mi ò rí bí ogun. Mi ò dẹ̀ ní any attachment láàárín èmi àtàwọn tá jọ ń bára lájọṣepọ̀. Mi ò rí wọn pé bóyá tí n bá rí wọn, bí mi ò rí wọn. Tó bá bà mí lẹ́ bẹ́ẹ̀ tó lọ títì, mo lè pè wọlé. Kódà àwọn èèyàn ládùúgbò nínú compound, torí pé àwa la nílé ni. Ọmọ wọn ọkùnrin mi lè ránṣẹ́. Látìgbà tí wọ́n ti ká mi pẹ̀lú ọmọ ọdún 12 kan. Ọmọ yẹn, ah! Àǹtí Ṣeun, má jẹ́ n sọ̀rọ̀ ọmọ yẹn o. Ọmọ ọdún 12 lọmọ yẹn. Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo mọ̀ wípé ẹ máa understand nǹkan tí mò ń sọ yìí. Ọmọ yìí tí máa ránṣẹ́, ó máa ń jẹ́ṣẹ́ fún mi. Ijọ́ ìbí kíní tó ṣe dé nìyẹn. Ara mi ò balẹ̀. Ṣé mo fẹ́ pe ọmọ yìí kí wọ́n máa bá a lájọṣepọ̀ ni? Bí mo ṣe pè é nìyẹn. Mo ṣáà bá a lájọṣepọ̀. Ó wá di pé ní gbogbo ìgbà, a máa pe ọmọ yìí, a máa pe ọmọ yìí. Ìyá mi ló ká wa. Ìyá mi ká wa ló pariwo. Wọ́n wá lé ọmọ yẹn pé kò gbọdọ̀ wọnú ilé wa mọ́. Ìyá mi nà mí, ó nà mí, ó sunkún. Èmi náà sunkún. Tí n bá wá ń ṣe ìwà burúkú yìí lọ́wọ́, èmi ò kí ń rí bí nǹkan tí ò dáa. Bóyá tí n bá ti wá ṣe tán, tí ìyá mi ti ń sunkún, àbí bàbá mi ti ń sunkún, màá ṣe wá rí bí nǹkan tí ò dáa. Èmi náà wá sunkún kíkorò. Ìyẹn ò tó sọ pé láàárín ìṣẹ́jú 10 tí kinní ọ̀hún bá tún dé sí mi, kí n tó má fa any available ọkùnrin mọ́ra o. Ó yà yín lẹ́nu, ẹ̀ ń rò pé ṣé mi lábúrò ọkùnrin ni. Àwọn àbúrò ọkùnrin mi mọ̀ mí, wọn ò sún mọ́ mi. Wọn sì ẹ̀ bí mi dá kí ni mo fẹ́ fọwọ́ kàn wọ́n lórí lásán. Àǹtí Ṣeun, bí mo ṣe upgrade nìyẹn. Èmi àti Sùlíyá, a bá tún jọ bẹ̀rẹ̀ iṣẹ́. Any angle ni. Wọ́n á mú bí òkúnkúndùn gidi gan. Ọ̀pọ̀ ìgbà mo lè má lọ sí school. Ọ̀pọ̀ ìgbà máa lọ sí school. Àǹtí Ṣeun, bá a ṣe ń ṣe nìyẹn. Ó wá di ọjọ́ kan. Sùlíyá wá pè mí, mo tiẹ̀ ti sùn, mo wà ní school. Ló wá pè mí pé ibo ni mo wà? Mo ní mo wà ní school. Ó ní kí n máa bọ̀. Jáde máa bọ̀, ìjẹ́ ti dé. Àwọn ọkùnrin kan ṣẹ̀ṣẹ̀ kó, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti UK.
Wọ́n sì láti UK. Ẹ now, ah, wọ́n ní wọ́n need ọmọ tó lè bá wọn ṣeré gan. Wọ́n rò pé ìwọ ló lè ṣeré yẹn. Èmi mo lè ṣeré yẹn. Irú eré wo nìyẹn? Ó ní irú eré wo ni kí n máa bọ̀ jàre. Mo bá lọ síbẹ̀. Ó introduce mi sí man yẹn. Man yẹn ò tí ì dàgbà púpọ̀ náà bẹ́yẹn náà. Kò lè ju bóyá bí 50 lọ. Àmọ́ gbogbo irun tó wà lára ẹ̀, ó ti white. Gbogbo irun ara ẹ̀ ló white. Irun ara èèyàn báyìí, ewu ni. But kì í ṣe àgbàlagbà bẹ́yẹn. Kí ló kàn mí ńbẹ̀? Mo dẹ̀ ti rí nǹkan tó wà lábẹ́ tí mo ti like ẹ̀, ó tún máa fún mi lówó. Ọ̀sẹ̀ kan ni mo lò ńbẹ̀. Gbogbo ọ̀sẹ̀ yìí, pé man yẹn bá mi lájọṣepọ̀ bóyá mo mú nǹkan ọmọkùnrin ẹ̀, bóyá bí ẹ̀ẹ̀mẹrin ní gbogbo ọ̀sẹ̀ tí mo lò ńbẹ̀. Àlọ́ fún mi lówó gidi, 120,000. Mi ì gbárú ẹ̀ rí. Àǹtí Ṣeun, a bá padà sílé. Lẹ́yìn ìgbà yẹn, man yẹn bá tún pè mí. Nígbà tó pè mí, kó tó dìgbà tó máa pè mí, ọ̀rẹ́ mi Sùlíyà yẹn ti pè mí pé kí n má lọ ọ̀dọ̀ àwọn man yẹn mọ́ o. Pé ẹni tó mọ̀ wọ́n débẹ̀ sọ pé táwọn bá ti lọ lẹ́ẹ̀kan, ká má padà lọ bẹ̀ mọ́ o. Wípé wọ́n bá ti rí pé àwa greedy, pé wọ́n lè ṣe nǹkan burúkú sí wa kíní kan. Mo ní kí ló fẹ́ ṣe fún wa? Man yẹn, èmi trust man yẹn. Ẹni tí ò bá mi lájọṣepọ̀ ju ẹ̀ẹ̀mẹrin lọ. Wo kíní kan, mo ní mi ní lọ bẹ̀ mọ́. Ó bá dẹ̀ sọ bẹ́ẹ̀. Man yẹn bá pè mí lọ́jọ́ yìí. Mo wà ní ilé. Ó ṣe pè mí, ó ní ibo ni mo wà? Mo ní mo wà ní school pé kíní kan pé báwo ni àṣé o ti wà nílé kíní kan. Ó bá ní à, báwọn fẹ́ rí mi. Àwọn bọ̀ wá gbé mi ní school. Wọ́n bá wá gbé mi. Nígbà tí wọ́n gbé mi, mo wọnú ilé. Ẹ̀yìn mọ́tò wọn, mo rí ajá ńbẹ̀. Ajá náà tóbi. Ah, àwọn ajá òyìnbó yẹn ni. Ajá yìí, ah, ẹni tí kò lè bù yẹn jẹ, ó ní kò lè bù mí jẹ. Kí n fi lọ pé àwọn ti chain ẹ̀ mọ́ bí seat pé kò lè bù mí jẹ. Mo ní à, mi ò like ajá. Ẹ̀rù ajá máa ń bà mí ni. Wọ́n ní ṣé mo lè bá wọn ṣeré di weekend? Ah, ní Wednesday, weekend má jìnnà. Ah, ẹ wò ó, ṣe owó tẹ fún mi last time o. Wọ́n ní má worry. Owó ìsìn máa lágbára, owó ìsìn máa pọ̀. Ní kò sí wàhálà. Èrò ọkàn mi wípé má tiẹ̀ ń lọ at least 200,000. Owó tí mò ń gbà náà, kí n ra irun, kí n jẹun, mi ò fi sanwó school ńbẹ̀. Àwọn òbí mi ló ń sanwó school mi. Bá dẹ̀ lọ, nígbà tá a fẹ́ wọlé, tá a délé tán, wọ́n park, wọ́n ti lọ. Last time tá a ríra, hotel la ti ríra. Pé eléyìí ilé wọn ni wọ́n gbé mi lọ. Ilé wọn nínú estate ló wà. Mo pàdé àwọn èèyàn ńbẹ̀. Nígbà tí mo dé tá dẹ̀ wọnú estate yẹn, àbókí tó ń ṣọ́ mi wà ńbẹ̀. A bọ́lẹ̀, mo tún bá àwọn ajá mi náà ńbẹ̀ bí ajá bí mẹ́ta. Ó ní à, wọ́n ní kí n bọ́lẹ̀, kò lè ṣe nǹkan. Ah! Èrò ọkàn mi sọ pé àbí wọ́n fẹ́ wá feed mi fájá ni. Hey! Mo bá pe Sùlíyà, Sùlíyà, ọ̀dọ̀ man yẹn ni mo wà o. Kódà ilé wọn náà gbé mi lọ o. Kíní kan. Man yẹn rí pé mo make call. Ó ní ta ni mo pè? Mo ní ọ̀rẹ́ mi tó jẹ́ kí n mọ̀ yín ni mo pè o. Pé ah, ẹ̀rù tí ń bà mí pẹ̀lú àwọn ajá tí mi rí yìí. Ó ní kò sí nǹkan kan, pé mo lè pe anybody. Bá mú mi wọlé. Nígbà tá a wọlé, àjọ bọ́n ṣe ṣe kíní a jẹun, mo wà okay. Àwọn tó dáná oúnjẹ fún wọn ti fún wa lóúnjẹ kíní kan. Èmi àti wọn a jọ wà okay, a jọ lọ wẹ̀ ni. Nígbà tá a wọlé dé, mo ti ró tó wẹ̀. Kí èmi bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn. Wọ́n bá ní no, no, no. Wípé àwọn ti jẹ ńbẹ̀. Kí ọ̀rẹ́ àwọn náà wá jẹ ńbẹ̀. Ọ̀rẹ́ yín. Ẹ sọ pé mo lè jẹ àtọ̀rẹ́ yín papọ̀ náà. Ó ní no. Àwọn ò kí ń tún nǹkan jẹ lẹ́ẹ̀mejì. Kí lẹ mean? Ó ní kí n wo. Ajá ni. Kódà òun náà ti yanu sílẹ̀. Nǹkan ọmọkùnrin tí ń jáde fù fù. Ẹ́, ajá? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní èmi, Ọlọ́run ò ní jẹ́ kí n bá ajá lájọṣepọ̀. Mo ti ń ṣe gbogbo tí mo ti ṣe, mi ì bá ajá lájọṣepọ̀ rí. Ajá kẹ̀! Ee! Mo ní mo ti ṣe. Máa kú. Àwọn ò force mi. But tí n bá lè gbà láti bá ajá yìí ní àjọṣepọ̀, wọ́n máa fún mi ní 500,000. Mo ní mi ò ṣe 500,000. Kí ni ah mi ṣe? Ó ní ah, ó ṣe nǹkan kan. Ajá gan ló mọ́ jù. Ó ní kí n google ẹ̀. Ẹ̀jẹ̀ ajá gan ló mọ́ jù láyé yìí. Ó ní no now. Wọ́n kàn fẹ́ ká ajá kí n ní taste ajá. Ó dá kí èèyàn lè experience ajá. Ajá ń gèdè gan o. Ah! Mo ní ewu mi ṣe wá máa gbé mi. Ó ní àwọn ò lè jáde mọ́ lálẹ́ yìí. Mo ti máa sùn. Tó bá dàárọ̀ ọjọ́ kejì, àwọn á lọ drop mi. Wọn ò fẹ́ force mi o. But ṣe pé bóyá nǹkan ó ní nǹkan táwọn fẹ́ gbà ńbẹ̀. Àwọn kàn fẹ́ rí mi. Bí màá àti ajá ṣe máa jọ ní